Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Come on. Everybody fine, yeah.
Come inside, come inside. Come inside.
Oi.
Let you do pedicure.
Ojojú olóńgbò. Sorry, ó dàbí.
Ẹ wọ́n sọ mí kò mọ̀ bí ó kọ̀
Ó ti pọ̀ jù.
Àwọn ọmọ mi ò ní pẹ́ dé.
Bẹ́ẹ̀ ló ti dé mi dájú. Ọ̀nà mi jìnnà wà ní ọgbẹ́ dá. Mo lọ bá dé.
Ẹ̀yin náà là ń dúró dè. Ẹ ń tẹ́ ẹ bẹ́ẹ̀ gbọ́ tí See your leg is dirty o. Wá ṣe é náà, jẹ́ kó tètè sáré bẹ ṣe. Ẹ wá patronize wa kò dáa, Jíbọ́lá. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ fún wa lóbò. Dìbò ọmọ ẹ̀dọ́ ó pọ̀ wá ṣẹ̀ṣẹ̀ tẹ́ǹbẹ̀. My darling, sorry. Oh, this open it now. You don't want you want water? You want water? Yeah. Sorry. Tí bá mú ẹ, tí bá fi lè bọ́ sísàlẹ̀ báyìí, tí ẹ báyìí. Like it is finished. Is it for you? Ẹbí Amadi dàbí èèyàn jù. Ìwé ayọ̀ ẹ i e e ṣé ìwé ayọ̀ wa kéré ni? Ṣé ìwé ayọ̀ wa kéré ni? Bọ̀ wá kó wá dàbí èèyàn jù. You see my makeup artist is good. Ó kọ̀ ìyàwó ló lo 10 hours.
Nàìjíríà àwọn makeup artist lè sọ anywhere ẹ máa lọ bẹ̀.
You don't get.
Ẹ máa lọ bẹ̀.
You don't get.
Just go there.
Ẹ Kàfáyà, pé blessing fún mi.
Tó bá ṣe dáadáa, màá tó wọ yín padà. Tó bá ṣe dáadáa, thank you.
Ó dàbí ọmọ ìlú náà. You sure for me, you know, like ẹ má wọ.
Bó ṣe wà sí ìyá ọ̀bọ̀dá mi.
Akínyìn o.
Ah, èmi là ń kí kíkí yẹn ti pọ̀ ju kíkí díẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó.
Sí yóò dà. Ah.
Adé.
Oh, that is. Good afternoon. How joy. How are you? Melody. Melody. How are you, Melody? Ó ju ẹ lórí pé mọ́mí ẹ̀ ló jẹun. Kẹ́mi. Kẹ́mi. Ó ga ọ. Ṣé sáà iná blower lẹ́yìn ẹ yẹn?
How far ó bá mi mú?
How are you, darling? Congratulations.
This is Jibola's other brother.
Ṣé àwọn ọmọ mi rí yín gbà tó wá sókè?
Ṣé bá mi ti wá sókè?
Àti dájú wọn gòkè náà. Dájú wọn ló ń bọ̀.
Àwọn ọlọ́pàá ni wọ́n pè é Jíbọ́lá lọ bẹ̀ náà. Àwọn ẹbí Jíbọ́lá náà ni wọ́n sọ. Ṣé ẹ rántí wọn ṣá? Ṣé ẹ rántí wọn, ẹ̀gbọ́n Jíbọ́lá?
Má ṣe jẹ́ picture ọ̀la big deal.
Àwọn tó wà wájú ẹ̀
Ẹsẹ̀ lọ ṣe ẹsẹ̀ làwọn ṣe. Àbá ṣe picture. Ọ̀la
Ẹ jẹ́ ìjókòó kan yá mi. Ìbárúkà ọ̀nà. Ó dùn mí kébi ìjókòó fi dá ẹ̀. Pípé bá rọra kó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Ṣó ìyá wèrè?
Kájọ kó ọmọ alálùbáríkà.
You are fancy fine girl.
Oh, thank you.
Me. Mo tún tún sọ ìwọ náà girlfriend ló dá tó mi. Yes, baby.
Mi ò ní girlfriend. Sugar mommy ni.
I beg you name of my take away. I brought take away three. Just a
When you
Bàbá Jíbọ́lá dà.
Ẹ kú oríire o. This one go make
Kárí o.
Wire na. So madam you get. You have the swag, oya continue.
Monkey.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.